Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà wà lára àwọn tó fẹ́ẹ́ yọ Gómìnà Ṣèyí Mákindè nípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí Ààrẹ Tinubu bá wọlé gẹ́gẹ́ bíi ààrẹ ilẹ̀ Nàìjíríà, òpin yóò dé bá ìpani nípakúpa nílẹ̀ yìí. Fọ́nrán alágbára kan farahàn lánàá lórí bí àwọn ajínigbé ṣe ń lu ẹni tí wọ́n jí gbé. Àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà dóòlà àwọn ènìyàn lọ́wọ́ àwọn ajínigbé. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà wà lára àwọn tó fẹ́ẹ́ yọ Gómìnà Ṣèyí Mákindè nípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ wùrùnwùrùn èyí tó ń lọ nílẹ̀ wípé òun wà lára àwọn tó fẹ́ẹ́ yọ Gómìnà Ṣèyí Mákindè kúrò ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó jẹ́ ìròyìn òfegè tí ó sì jẹ́ ìròyìn tí ó ṣini lọ́nà. Níbàámu pẹ̀lú orí adé ọ̀hún, ó ṣe àfọ̀mọ́ rẹ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí ni kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu olùrànlọ́wọ́ pàtàkì sí ọba ọ̀hún lórí ọ̀rọ̀ ìròyìn àti ìfitónilétí, ìyẹn Olóyè Adéọlá Ọlọ́kọ̀. Ó jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi síta wípé orí adé ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ pé òun ò lọ́wọ́ láti yọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò ní ipò gómìnà. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ni wọn ò ní àṣẹ lábẹ́ òfin láti yọ gómìnà kúrò ní ipò, àti wípé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, yíyọ gómìnà kúrò ní ipò gómìnà ni ó wà ní abẹ́ òfin tí ó sì ní ìlànà àátọ̀ èyí tí kò sì sí nǹkan tó kan orí adé nínú rẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀sùn tó fi ń kan orí adé ọ̀hún ni ó jẹ́ èyí tí ó ń ṣini lọ́nà tí ó sì ń ta àbùkù àti ẹrẹ̀ bá aṣọ àlà orí adé ọ̀hún tó wà ní ìlú Ìbàdàn. Ọba Ládọjà ni ó ṣàpèjúwe ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò ní ìfìdímúlẹ̀ lábẹ́ òfin, àti wípé àwọn orí adé ni wọn ò ní ẹ̀tọ́ láti yọ gómìnà tí àwọn ará ìlú dìbò yàn, wípé kò sí nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà. Ó wáá sọ wípé ó kéré tán alága ìjọba ìbílẹ̀ èyí tí àwọn ará ìlú dìbò yàn, orí adé kankan ò ní àṣẹ láti yọ, nítorí wípé àwọn ará ìlú ni wọ́n dìbò yàn, èyí tó sì wà ní abẹ́ òfin. Yíyọ àwọn gómìnà tàbí àwọn alága ìjọba ìbílẹ̀ ni ó wà nínú ìlànà ìwé òfin, èyí tó sì ní ìtọ̀sẹ̀ àátọ̀ láti yọ àwọn ẹni ọ̀hún, wípé kò sí kankan tí ó kan àwọn orí adé. Olùbàdàn ni ó wá ṣe ìdánilójú ìfarajìn rẹ̀ wípé òun ní ìfarajìn sí dídáàbòbò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó fi mọ́ dídáàbòbò àwọn ènìyàn ilẹ̀ Ìbàdàn, ní pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ilẹ̀ Ìbàdàn. Bákan náà, nínú ìdàgbàsókè mìíràn níbẹ̀ ni a ti rí wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí, ìyẹn Gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe, ni ó ti wá kí Olùbàdàn ní ilé rẹ̀ èyí tí ó wà ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn, níbi tí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ibi tí ó ń gbé. Níbi ibẹ̀ ni gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ẹni tí ó ń fi ẹ̀sùn kan Gómìnà Ṣèyí Mákindè wípé ó fẹ́ yọ Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà tí í ṣe Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ó fẹ́ yọ kúrò ní ipò Olùbàdàn. Fáyọ̀ṣe ni ó dé sí ilé ọba ọ̀hún ní agbègbè Bódìjà ní nǹkan bíi aago 5 kù ìṣẹ́jú 10 ní ọwọ́ ọ̀sán, ìyẹn 4:50 p.m. Nígbà náà ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní kọminú lórí ohun tí ó gbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Gómìnà Ayọ̀délé Peter Fáyọ̀ṣe, wá sí ilẹ̀ Ìbàdàn láti ṣe ìpàdé pẹ̀lú Olùbàdàn. Ìpàdé ọ̀hún ni ó jẹ́ ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe, èyí tó sì ní ṣe pẹ̀lú gbọmọgbọmọ ọ̀rọ̀ tó ń jẹ jáde wípé Gómìnà Ṣèyí Mákindè ni ó fẹ́ yọ ọba ọ̀hún ní ipò àṣẹ gẹ́gẹ́ bí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n títí di ìgbà tí a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí ẹnikẹ́ni tó lè fi ìdí rẹ̀ múlẹ̀ ohun tí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe tí wọ́n jọ sọ nínú ìyẹ̀wù, nítorí wípé ìpàdé ọ̀hún ni ó jẹ́ alátìlẹ̀kùnmọ́rí ṣe. Ṣé ká wá sọ wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ó mọ ohun tí ó ń sọ tó fi gbéra kúrò ní ìpínlẹ̀ Èkìtì wá sí ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá ṣe ìpàdé pẹ̀lú Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, nítorí wípé àwọn àgbà bọ̀ wọ́n ní wípé bí etí ò bá gbọ́ yìnkìn, inú ẹ̀ bàjẹ́, àti wípé bí a ò bá gbọ́ nǹkan, a lè sọ pé a fẹ́ gbé ìgbésẹ̀. Èyí ni àwọn ọ̀rọ̀ tí ó ń kọ àwọn ènìyàn lóminú wípé Gómìnà Ṣèyí Mákindè ni ó fẹ́ gbé ìgbésẹ̀ láti yọ Olùbàdàn ilẹ̀ Ìbàdàn.
Ṣé ká tún wá wò wípé òṣèlú ni ó ń farahàn nínú ọ̀rọ̀ tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe tí ó fẹ́ máa gbé jáde lórí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹ̀sùn wípé ó fẹ́ yọ Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí Ààrẹ Tinubu bá wọlé gẹ́gẹ́ bíi ààrẹ ilẹ̀ Nàìjíríà, òpin yóò dé bá ìpani nípakúpa nílẹ̀ yìí. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹ jáde láti ẹnu olùdarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, Aṣòfin Àgbà Godswill Akpabio, nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò kan èyí tó fi ń ṣíṣọ lójú ẹ̀ka àjọ tó ń pawó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian Revenue Service, èyí tí wọ́n ṣe olú iléeṣẹ́ wọn nílùú Àbújá ní àná. Èyí ni olùdarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Aṣòfin Àgbà Godswill Akpabio, tí ó ń sọ. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpani nípakúpa, ìgbésùmọ̀mí, ìdàlúrú àti ìjẹgàba lé orí ẹni ní àwọn tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nílọ́lọ́ yìí ni ó ní ṣe pẹ̀lú ètò òṣèlú ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ó jẹ́ kó di mímọ̀ wípé nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó fi síta ní ọjọ́ Ìṣẹ́gun àná nílùú Àbújá wípé àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde látàrí wípé àwọn olóṣèlú alátakò ni wọ́n fẹ́ jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó yẹ ojú kúrò nínú àfojúsùn rẹ̀, kí ó sì máa ní iyèméjì lórí pípadà wọlé rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àìsí ètò ààbò yìí ni yóò wá sí òpin ní lọ́gán tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ti jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà ní sáà kejì, ìyẹn láàrin ọ̀sẹ̀ 2 tí ààrẹ bá jáwé olúborí, wípé gbogbo ọ̀rọ̀ ìju àdó olóró, ìpani nípakúpa, ìjínigbé ni yóò wá sópin. Ó wáá bu ẹnu àtẹ́ lu àwọn alátakò tí wọ́n ṣe onígbọ̀wọ́ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà wípé láìpẹ́ láì jìnnà ní gbogbo ojú wọn yóò hàn dé, àti wípé ó tún kọminú lórí ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní ẹnu ààlà ìpínlẹ̀ Yobe sí ìpínlẹ̀ Borno, níbi tí ọkọ̀ òfurufú kan èyí tí ó ti ju àdó olóró sí àwọn ènìyàn tí wọ́n ń tà tí wọ́n rà tí wọ́n ṣe káràkátà wọn ní ọjà Jilli ní ìpínlẹ̀ Yobe. Ó jẹ́ kó di mímọ̀ wípé irú àwọn nǹkan wọ̀nyí ni ó ń dárúgúdù àti wàhálà sílẹ̀, èyí tó sì jẹ́ bí ìpèníjà ńlá fún ẹgbẹ́ òṣèlú tó ń léwájú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún wá jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ní kò ní yẹsẹ̀, ní kò ní mikàn kúrò nínú àfojúsùn rẹ̀ láti mú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dé ipò ààrẹ ní ọdún 2027, àti wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò lẹ́sẹ̀ nílẹ̀, àti wípé wọn ò ní ìlànà èyí tí ó tọ́ láti fi igagbága pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ní tá bá wò ó, ẹgbẹ́ òṣèlú APC ni ó ti ń ṣe àkóso ìpínlẹ̀ 32 ní orílẹ̀-èdè Nàìjíríà láàrin ìpínlẹ̀ 36, ìyẹn 36 states tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ wípé èyí lásán ó ti ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé àwọn ìgbésùnmọ̀mí, ìpani nípakúpa èyí tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjínigbé ni ó wá láti ọ̀dọ̀ àwọn òṣèlú alátakò, àti wípé gbogbo ẹ̀ ni yóò wá sópin ní ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ wa Nàìjíríà. Ṣùgbọ́n ohun tí ó ń kọ àwọn ènìyàn lóminú ni wípé ṣé wọ́n ń fi ẹ̀mí àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọ́n fi ń ta àfàlà ni? Nítorí wípé àkókò tí a wà yìí títí di àkókò tí ètò ìdìbò ọdún 2027 yóò fi wáyé ni ó sì kù àwọn oṣù tí ó lé ní 10 níye. Láàrin àwọn oṣù yìí, ṣé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì máa retí wípé ìpani nípakúpa, ìjínigbé, ìjẹgàba àti ìdàlúrú yóò sì máa jọba ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí ká wò wípé ẹni tí ó mọ àtiwọ́ olùnàgó ni yóò mọ àtilọ rẹ̀, níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí Aṣòfin Àgbà Godswill Akpabio tí ó ń pa, torí wípé ọ̀rọ̀ yìí jọ bí àṣàmọ̀. Àwọn àgbà Yorùbá sì sọ wípé bí ọ̀rọ̀ bá jọ ọ̀rọ̀ ẹni, níṣe ni à ń fèsì. Fọ́nrán alágbára kan farahàn lánàá lórí bí àwọn ajínigbé ṣe ń lu ẹni tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Plateau. Akẹ́kọ̀ọ́ kan èyí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ti Jos, ìyẹn UNIJOS, ní fọ́nrán kan ti jáde èyí tí ó ń ṣàfihàn bí àwọn ajínigbé ṣe ń lu akẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tí wọ́n jí gbé tí orúkọ rẹ̀ ń jẹ́ John Arumu. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, akẹ́kọ̀ọ́ ọ̀hún ní àwọn ajínigbé tí wọ́n tún jẹ́ agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà adàlúrú ni wọ́n jí gbé nígbà tí ó rin ìrìn àjò Láti ìpínlẹ̀ Kaduna lọ sí ìlú Jos níbi tí wọ́n sì ti gbé e. Ṣùgbọ́n ojú òpópónà yìí ni ó ti jẹ́ ojú òpópónà tí ó jẹ́ gbọmọgbọmọ tí kò sí ètò ààbò níbi bẹ̀ táwọn ajínigbé àtàwọn agbébọn tí wọ́n ti ń ṣọṣẹ́. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ń béèrè fún mílíọ̀nù 30 náírà láti fi fi ẹni tí wọ́n jí gbé ọ̀hún sílẹ̀. Ṣùgbọ́n ìgbà tí ọ̀rọ̀ yí bírí ni àwọn ajínigbé náà bẹ̀rẹ̀ sí ní lu ọmọ ọ̀hún nílùkulù, tí wọ́n sì fi fọ́nrán ọ̀hún ṣọwọ́ sí orí ìkànnì sí ojú òpó àwọn ẹlẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n jọ wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ kan náà ní orí fóònù rẹ̀. Níbàámu pẹ̀lú fọ́nrán ọ̀hún ni ó ń jà rìnrìn èyí tí ó ṣe àfihàn akẹ́kọ̀ọ́ ọ̀hún nígbà tí ó ti wà ní ipò ìkáyàsókè, ìpòrúru ọkàn àti bí ó ṣe ń bẹ̀bẹ̀ fún àánú nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ú. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún, Ezikima Asunga, ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tí ó fi fọ́nrán ọ̀hún síta kí gbogbo ayé lè rí láti mọ bí àwọn ajínigbé bí wọ́n ṣe ń na ọmọ yàrá ìkẹ́kọ̀ọ́ wọn, àti wípé ó ṣeé ṣe kí àwọn òbí rẹ̀ ti máa wá láì mọ̀ wípé ó ti bọ́ sọ́wọ́ àwọn ajínigbé. Ṣùgbọ́n ó fi fọ́nrán yìí síta sí orí ayélujára kí àwọn ènìyàn lè rí láti lè fi dé ọ̀dọ̀ àwọn ẹbí arákùnrin èyí tí wọ́n jí gbé yìí. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọminú lórí bí fọ́nrán ọ̀hún ṣe lu síta, tí àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú wọn hàn lórí bí wọ́n ṣe ń na arákùnrin yìí nínàkúnà, tí wọ́n sì pe àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Nàìjíríà láti jọ̀wọ́ láti jí gìrì sí ojúṣe wọn láti lọ dóòlà arákùnrin yìí kúrò nínú ìkẹ̀kùn àwọn ajínigbé náà kí ó má bàa pàdánù ẹ̀mí rẹ̀. Pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan èyí tí ó ní ìgbàgbọ́ nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọlọ́pàá àti àwọn iléeṣẹ́ ológun. Wọ́n wá rọ̀ wọ́n wípé kí wọ́n jí gìrì sí ojúṣe wọn láti lọ dóòlà arákùnrin yìí kúrò lọ́wọ́ àwọn ajínigbé kí wọ́n má bàa nà pa. Arákùnrin yìí ni wọ́n jí gbé ní ojú òpópónà márosẹ̀ Kaduna sí ìlú Jos, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lù ú, tí wọ́n sì fi fọ́nrán rẹ̀ sí orí ìkànnì ojú òpó àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní yàrá ìkẹ́kọ̀ọ́ kan náà. Níbàámu pẹ̀lú fọ́nrán ọ̀hún, wọ́n kọ́kọ́ bi arákùnrin ọ̀hún léèrè wípé ṣé Kìrìsìtẹ́nì ni, ṣùgbọ́n tí arákùnrin ọ̀hún sọ pé rárá o, òun ò kí ń ṣe Kìrìsìtẹ́nì, wípé mùsùlùmí ni òun. Lẹ́yìn ìgbà tí ọwọ́ ìyà tí ó tẹ arákùnrin yìí ni ó bẹ̀rẹ̀ sí ní pariwo Jésù, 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 tí àwọn arákùnrin yìí èyí tí wọ́n jí arákùnrin yìí gbé tí wọ́n nà án, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ wípé ṣèbí ó sọ wípé òun ẹ ṣe Kìrìsìtẹ́nì ni, wípé kí ló dé tí ó fi ń pariwo Jésù. Ṣùgbọ́n àti bẹ́ẹ̀ níṣe ni wọn ò dáwọ́ lílù arákùnrin yìí dúró, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nà án ní kíkankíkan. Àwọn ènìyàn ni wọ́n wá sọ di mímọ̀ wípé pẹ̀lú bí wọ́n ṣe ń na arákùnrin yìí, àwọn tí wọ́n nà án ni wọn kò bo ojú wọn rárá láti dá àwọn arákùnrin yìí mọ̀ láti lè fi ṣàwárí wọn. Ṣùgbọ́n láìpẹ́ tí fọ́nrán ọ̀hún lu síta ní àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà wọn hàn. Arákùnrin èyí tí ó ń na John Arumo yìí ni àwọn mọ̀ dáadáa, tí wọ́n sì fi àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ síta bí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok rẹ̀ láti lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí wọ́n mọ̀ dáradára ni, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi nọ́mbà ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n arákùnrin yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi hàn. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó ń jẹyọ láti ọ̀dọ̀ àwọn ará ìlú, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹbí arákùnrin yìí ni wọ́n ti sọ wípé àwọn gan ń wà wípé ó ti dá wàhálà sílẹ̀ ní agbègbè wọn kó tó di wípé ó fẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n wọ́n wá sọ wípé bí ìjọba bá rí arákùnrin yìí mú, kí ìjọba ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ lórí rẹ̀. Àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà ti dóòlà àwọn ènìyàn lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n fẹ́ jí wọn gbé nílẹ̀ yìí. Iléeṣẹ́ ológun orí ilẹ̀ ilẹ̀ Nàìjíríà ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti kápá àwọn agbésùmọ̀mí kan tí wọ́n sì ti pa wọ́n ní ìpakúpa nínú igbó Kùmbódóró ní ìpínlẹ̀ Bauchi. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ nílẹ̀ Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sáré lọ dóòlà wọn nígbà tí àwọn agbébọn tí wọ́n ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Bauchi tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn ará ìlú ọ̀hún tí wọ́n fẹ́ kó wọn wọnú igbó láti kó wọn sá lọ. Ṣùgbọ́n àwọn ni wọ́n tètè jí gìrì nígbà tí wọ́n gbọ́ ìpè pàjáwìrì wípé àwọn agbébọn tún ti ya wọ agbègbè Kumbodoro ní ìpínlẹ̀ Bauchi láti fi jí àwọn ènìyàn gbé, tí àwọn sì jí gìrì sí ojúṣe wọn. Níbi bẹ́ẹ̀ ni wọ́n ti pa gbogbo àwọn agbébọn ọ̀hún èyí tí wọ́n fẹ́ jí àwọn ènìyàn náà gbé, tí wọ́n sì dóòlà àwọn ènìyàn mẹ́jọ láàrin àwọn ẹni ọ̀hún. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé oríṣiríṣi ni nǹkan tí àwọn gbà ní ọwọ́ àwọn agbébọn náà, bí àwọn ọta ìbọn lóríṣiríṣi, tó fi mọ́ àwọn ìbọn èyí tó ń já ẹ̀mí èèyàn pàtìpàtì, tó fi mọ́ bàtà ẹsẹ̀ 2, kòtò 3, power bank ẹyọ kan, StarTimes decoder ẹyọ kan, ẹ̀rọ tí wọ́n fi ń gba owó lẹ́nu ATM tí ó jẹ́ ti Opay, tó fi mọ́ rédíò kan, fóònù alágbèéká mẹ́fà, káàdì ìdánimọ̀ àti aṣọ ìdánimọ̀ fún àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà èyí tí ó pọ̀ lóríṣiríṣi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.